Àpapọ̀ ẹgbẹ́ onítàsí ti ìlú Ìgànná ló fi ìdùnnú àti ayọ̀ lọ pàdé Honorable Kúsọ́ndà Mukaram Ajíbádé àti gbogbo àwọn ikọ̀ ẹgbẹ́ òṣèlú BR ní ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́. Bá a bá ṣe ni lóore, ọpẹ́ náà là á dá o. Òun ló fa sábàbí ìdùnnú àti ayọ̀ eléyìí tí Honorable Ajíbádé tó pinnu ẹ̀, èyí tí wọ́n sì múṣẹ ló fa sábàbí ìdùnnú pẹ̀lú ayọ̀ ìkíni ìbáraẹniyọ̀ ìwà nínú aṣọ kan náà tí wọ́n ṣe pẹ̀lú ọmọlẹ́gbìmọ̀ aṣòfin Kúsọ́ndà Mukaram Ajíbádé. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó jẹ́ pé àwọn ará ìlú ń fẹ́ lójoojúmọ́, òun náà ló tún gbé ìgbésẹ̀ eléyìí tó jẹ́ ìdùnnú àti ayọ̀ èyí tí ó ṣe fún wọn ní apá ìlú Ìgànná. Ṣe ni gbogbo àwọn tí wọ́n jẹ́ oníta sí lọ́mọdé wọn àti àgbàlagbà lo ìfẹ́ láti péjú pésẹ̀ síbi ayẹyẹ náà. Ìránṣẹ́ láwọn Oníṣẹ́lẹ̀ Jacob ló fi àdúrà bẹ̀rẹ̀. Lẹ́yìn eléyìí ni ètò gbogbo wa bẹ̀rẹ̀ pẹ̀lú bí a ti kọ ìwé ẹ̀. Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, Olóyè Dínà Simon Adébáyọ̀, tí í ṣe alága aláṣeyọrí, ló finú fẹ́dọ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ onítàsí tó wà nílùú Ìgànná bí wọ́n ṣe ní ìkópa tiwọn nínú bí ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ bó ṣe ń dàgbà sókè sí i. Sèvé ti ìlú Ìgànná kò ṣàìlógbólóhùn ìkíni káàbọ̀ tiẹ̀ lẹ́yìn tí sí àti àrùn súnmọ́ ìlú Ìgànná pẹ̀lú. Ó ṣe àlàyé lójúgbòrò gbogbo àwọn ènìyàn nípa òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ tí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin Kúsọ́ndà Mukaram Ajíbádé.
Oní bá ṣe ń lóore, ìyá kò bá dúpẹ́ pé olóṣàyé okònílérù lọ ni òní fún mú ìjọ òní fọ̀lí àwọn àwa kátó fura hàn fọ̀lí ọpẹ́ pàtàkì ìyé Ìgànná ṣe tó Ìgànná ló dìbò ní wọ́n fún débẹ̀. Ìbò ike ni ìbò ẹlẹ́ṣin. Nípa ìdí èyí ni màá tọ́ sọ fọ̀lí slogan yẹn máa ń lò fún ẹlẹ́ṣin, máa tọ́ sọ ẹṣin funfun, ẹṣin funfun, ẹṣin funfun, gbéra.
Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tó wà ní ìkàlẹ̀. Bákan náà ló sọ ìkúnwọ́ àti ìtẹ̀síwájú ilé tí àwọn onítàsí amókùdẹrù tí ó wà ní ìlú Ìgànná èyí tí wọ́n ń ṣe fún ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́.
Iṣẹ́ yẹn ń ṣe iṣẹ́ lákùnrin. Àkọ́kọ́ náà, ẹ̀ ń dá sí nọ́nà ètò ìbùnà ìmẹ̀rí, ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Àtẹ́wọ́, àtẹ́wọ́, àtẹ́wọ́.
Èkejì, ẹ̀yin ẹ jẹ́ kókó nọ́rọ̀ ètò òṣèlú, torí nọ́lé yín ẹ̀ ń sọ̀rọ̀ ẹgbẹ́ líta níbi ẹ̀bọ̀ dúró, ẹ̀ ń sọ̀rọ̀ ẹgbẹ́ bẹ́ẹ̀ tó gbé client wọn, ẹ̀ tó ń sọ̀rọ̀ sí ti fún wọn yẹn jẹ́ fọ̀lì ẹ̀ ṣe kókó fún ni iná wá sí inú ẹ̀ wá ń kú.
Nínú ọ̀rọ̀ tirẹ̀, Ọ̀gbẹ́ni Clotaire Olíyìídé gba ọ̀rọ̀ sọ láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn onítàsí tó ó péjú pésẹ̀ síbẹ̀, àti pẹ̀lú ìkúwọ́ wọn ló ṣe pàtàkì fún àtìlẹyìn ẹgbẹ́ ọ̀hún kó lè bá túbọ̀ tẹ̀síwájú jù bẹ́ẹ̀ lọ.
Ǹjẹ́ mo bá yín dúpẹ́ lọ́wọ́ yìí Honorable Ajíbádé, mo bá yín dúpẹ́ fún iṣẹ́ yóò ṣe fún ẹ̀yin taxi onítàsí Ìgànná wọn. Ẹ̀tọ́ ń tọrọ kún ó ti wọ̀ ọ́ létí, dá mi lójú kálí láìpẹ́ láì jìnnà yín àtọ́gbọ́ṣẹ́ kan.
Díẹ̀ àti ìlú Ìpòbẹ́ pẹ̀lú wà níkàlẹ̀ àtàwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan kí ó tó di pé ohun gbogbo ó bẹ̀rẹ̀ pẹ̀lú ijó àti ayọ̀ àti ìdùnnú ní Honorable Kúsọ́ndà Mukaram Ajíbádé àti alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ pẹ̀lú gbogbo ẹgbẹ́ òṣèlú BR fi láǹfààní láti bá àwọn onítàsí ọ̀hún yọ̀ lórí ìgbésẹ̀ wọn tí wọ́n ṣe. Ní ìtẹ̀síwájú, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin Kúsọ́ndà Mukaram Ajíbádé wá gba ọ̀rọ̀ sọ láti sọ di mímọ̀ fún gbogbo àwọn tó wà ní ìkàlẹ̀ nípa bí inú wọn ṣe dùn tó lórí ayẹyẹ náà tí wọ́n ṣe fún ṣíṣí ilé náà ètí ó wáyé. Ẹgbẹ́ láì tí Honorable Kúsọ́ndà Mukaram Ajíbádé ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Sọ́lọ́ TV.
Mo ní wíwá bí wa lónìí kò ṣe àpàtàmì yín tẹ́ lọ́wọ́ sí. Ó yẹ ká ṣàlàyé náà kọjọ yé gbogbo ẹni sí. Ìhun yà ń fẹ́ kọ́kọ́ sí gan ká gbá lù ká gba ẹyẹ ń bọ́ lẹ́yìn. Àpàtàmì là ṣẹ̀ṣẹ̀ ṣe fún siège yín bí ẹ fẹ́ mọ jókòó. Lẹ́bàá gun kẹ́kẹ́ lọ títí tí kádé lọ́ba jẹ́ òjò ló bá lé dé. Kọ̀yẹ́ fọ́jò kó lé dé tán fọ́jò kó tó máa pa yín. Òun lọ fún líkẹ́ ní siège. Mo sì mọ̀ yí pé ẹ̀rí kọ́gbọ́n lájẹ fún lu wọn kejì. Àwọn yìí máa ń pín ìbò wọn tí iye ẹ̀rí kọ́gbọ́n lájẹ fún wọn pé ìbò kò sí wọn à ń pín. Nítorí bẹ́ẹ̀ fẹ́ yẹ̀wò síná lé. Lọ́ba nọkọ méjì náà yín kó sa ní dùn. Olíbó ẹ̀yin fẹ́ nọkọ méjì. Ẹ̀yin kó sá gbọ́dọ̀ nọkọ méjì báyìí kọfẹ́ fún ìyẹ̀wò yìí kan ní méjì. Ẹ̀hẹ́n. Donc iṣẹ́ yẹn ṣe takuntakun lẹ́tẹ̀yìn wá, èso ẹ̀ òun lè mú fún yẹn. Mo sì rò fọ̀lí bọ́ bá jẹ́. Mo sì rò fọ̀lí bọ́ bá jẹ́ bá ṣẹ́kẹ́sì ihun yé ṣé àsọ tó gba ọ̀rọ̀ tẹ́lẹ̀. Ṣé àlì oníyà ṣoore fún iye kó bá dúpẹ́.
Ó lí pé olóṣà mọ́ kó ni lẹ́rù lọ ni. Òun náà lí tó olóṣèlú yẹn ń ṣe yìí. Wíwá bí wa lónìí, ìbò wọn yẹ ti di fún wa tẹ́lẹ̀, òun là á dúpẹ́ lọ́dọ̀ yín. Ẹ kọ́ gbọ́. Òun là á dúpẹ́ lọ́dọ̀ fún yín. Àpà ní í ṣòṣèlú, àpà ní í ṣe òṣèlú, ọ̀nà ìsọ́tọ̀ kàfù jẹun ẹ̀. Ó lí fọ́ li ìbò yẹn ń di yẹn, èso yẹn mú wá. Ó láì fọ́ li àwọn kan wà, kò sí pa lè fún pító, kò lè kàn wọ́n. Ibẹ̀ làwọn kan wà, àwọn ó ti gba náà nítọ́ ń gbà. Ibẹ̀ làwọn kan wà, àwọn kò ṣe, wọ́n kò tẹ̀ ṣe ẹgbẹ́ náà. Àwọn ní sì ń dààmú ní ẹjù. Àwọn ikọ̀ ṣe ẹgbẹ́ náà, àwọn ikọ̀ yọ̀wé fún ẹgbẹ́ náà. Àwọn ní ń dààmú eléri ẹgbẹ́ wọn jù. Ǹjẹ́ gbogbo ihun ìbọn máa kàn yín, àwọn ní fẹ́ máa dọ́gbọ́n gbà. Ọlọ́run kò fẹ́ bẹ́ẹ̀.
Lákòótán, gbogbo onítàsí tó wà nílùú Ìgànná ló dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìgbésẹ̀ ńláńlá èyí tí Honorable Ajíbádé tó ṣe, èyí tí wọ́n ti ń gbúrò ẹ̀ lókèrè tẹ́lẹ̀ rí, tó sì súnmọ́ wọn bí iṣẹ́ ọrùn ní ibi ayẹyẹ náà.
N bá sọ pé iná ẹni fún ugbàlẹ́ ògbọ́ ọmọ ẹgbẹ́ arrondissement Ìgànná lápapọ̀, kódà kò lóǹkà, ọdún púpọ̀, iná ẹni dùpọ̀ gan fún oore yẹn ṣe fún ni. Ọlọ́run kó gbọ́ wọn sókè jù bẹ́ẹ̀ lọ. Èyí tí yẹn ti ṣe fún ni, Ọlọ́run kó fún wọn lóore ọ̀fẹ́ láti tó máa ṣe tẹ̀síwájú sí i fún ni àti fún gbogbo ibi yẹn bá ti nílò wọn. À ń gbàdúrà pé Ọlọ́run kó bùkún wọn, kó ràn wọ́n lọ́wọ́.
Lẹ́yìn tí Honorable Ajíbádé kúrò ní ibẹ̀, ṣe ni wọ́n mú orílẹ̀ orí pápá ìṣeré Jean-Pierre Gascon ti ìlú Ìpòbẹ́ láti lọ fojú lóúnjẹ láàrin Kalkẹ́ FC pẹ̀lú Dinosaur tí wọ́n ń gbá ìpele tí a kàn ká tó kàn tí ó kẹ́yìn. Inú Honorable Ajíbádé dùn lọ́pọ̀lọpọ̀ lórí ìpinnu eléyìí tí ó ṣe fún àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kalkẹ́ ti ìlú Ìsàbà láti ṣe àtìlẹ́yìn fún wọn nígbà tí wọ́n bá gbégbá òrókè láti lọ sí ìpele láti gbé ife ẹ̀yẹ náà. Ní kété ìgbà tí Ìsàbà tí ó fún Dinosaur ní àmì ayò 3-0 ní ijó àti ayọ̀ ó bẹ̀rẹ̀ ní pẹrẹwu kí Honorable Ajíbádé kó tó dágbére kúrò ní orí pápá ìṣeré Jean-Pierre Gascon ti ìlú Ìpòbẹ́ láti fi ìtókù sí ìparí ìdíje náà tí ó wáyé ní kòpẹ́kòpẹ́. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Abudu Ọ̀làníjà ló gba àwòrán àti ohùn sílẹ̀.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.